Kábíyèsí òní kò ṣe. Ọmọ náà olúwa ìgbàjà o. Onígbàjà dandandandan. Láyé lọ́yẹ̀ lábàlábà. Jáyé orí àti ẹ̀rù bẹ̀rẹ̀ ẹ̀rù lóye lóye lóye. Ìtọ́ra àbùkù lọ́wọ́ bá ẹ̀rọ ọkọ̀. Jáyé orí ẹ̀ ẹ̀rù bẹ̀rẹ̀ ẹ̀rù lóye lóye lóye. Onígbàjà padà lórí Kábíyèsí òní kò ṣe. Kábíyèsí òní kò ṣe.
Ọlọ́run ọba àlùbàlùbà ọlọ́pàá èèyàn ní kúṣọ́.
Kábíyèsí òní kò ṣe. Kábíyèsí òní kò ṣe. Òyò kábíyèsí ọba kàràkiri. Kábíyèsí ọba kàràkiri. Ọba sábà wà ní iṣẹ́ kó bá ọjà o. Ọba kàràkiri. Kábíyèsí ọba kàràkiri.
Eruku èèyàn ní kúṣọ́ ọlọ́pàá
Ọba onígbàjà àwọn bàbá nínú. Onígbàjà àwọn bàbá nínú.
Ọlọ́pàá
Àkàrà tí máa wọlé o.
Ọlọ́pàá jùlọ.
Bàbá bàbá tí ọ̀rọ̀ ọjà mẹ́múná.
Sàmọ̀
Mẹ̀múná mi fẹ́ ìlẹ̀ mẹ̀múná àlọ́ tútù.
Sàmọ̀ ìbájúbà.
Mẹ̀múná akẹsàn dáadé, aya rẹ̀ dájà o. Olórí rẹ̀ dájà, akẹsàn bá dáadé, aya rẹ̀ dájà. Olórí rẹ̀ dájà, akẹsàn dáadé, aya rẹ̀ dájà o. Olórí rẹ̀ dájà, akẹsàn bá dáadé, aya rẹ̀ dájà. Olórí rẹ̀ dájà. Àkàrà kí omi ṣe ọ̀rọ̀ ọjà.
Bọ́lọ̀ eruku ibẹ̀ ọlọ́pàá òkè
Ọkọ̀ bàbá wọn bọ̀ tún mẹ́mú náà rẹ̀ ọjà.
Kiri bọ̀ ọlọ́pàá
Olùkọ́ Mojísọ́lá bàbá ọ̀rọ̀ ọjà.
Ẹ̀pẹ̀ gbogbo ọba sọ́kò lè pẹ̀. Omele sọ́yìn. Omele lẹ́rẹ̀.
Ojú sílẹ̀ bọ̀ tí mẹ́ta ọ̀rọ̀.
Omele ó yàtọ̀ náà. Òṣogbo sáyìn.
Ojú ti ká nínú bá sí o bàbá mi.
Ilé sáà.
Sílẹ̀pẹ̀ àwọn bàbá nínú. Sílẹ̀pẹ̀